Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ọwọ́jà ìrìnsẹ̀ iléeṣẹ́ wa tí ó dé. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé lónìí yìí. Àsìkò bí ojú ọjọ́ ṣe rí, àsìkò bí àkókò náà ṣe rí, ẹ̀sán mọ́ní òní tán tẹrin fún kọ̀ọ̀kan nínú wa. Tabáyà ti ní sùúrù, tá a sì fi ọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ ni o, Adéjọkẹ́ yín náà ní lórí ètò Ká Ṣàlàyé lónìí. Náà lèmi wà ká kọ̀, ẹ ṣàjẹ́ ká ní sùúrù, kẹ́ mọ̀ tẹ̀lé mi, kémi náà mọ̀ tẹ̀lé yín, ká mọ̀ rìn ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, kájọ kọ̀wọ́ rìn lórí ètò lénìí. Kì í ṣe torí nǹkan míì tó fi jẹ́ mi nìkan ni mo wá, bí kò ṣe pé kílùú ó lè dá, kí gbogbo ẹ̀ lè dá, kí gbogbo lè kàn sí i. Òun náà ni èkejì mi, òun ló bá lọ nípa ìròyìn tó yẹ pé ó máa mú ìgbádùn bẹ́yìn ara lé, òun náà ni ó bá lọ. Ẹ ó ṣeé ṣe ẹ ní ìgbà tá a máa ṣe ètò míì, èmi pẹ̀lú ẹ̀rìn àtúnjọ máa darapọ̀ tá a máa ṣètò. Lẹ́ẹ̀kan sí i, mo ní pé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ gẹ́gẹ́ bí a ṣe fi sí orí afẹ́fẹ́ ní ọ̀sẹ̀ ìbíjọ́ mélòó kan sẹ́yìn, bí ọ̀sẹ̀ tó kọjá, nípa palliative. A dúpẹ́ púpọ̀ pátápátá lọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí n sọ báyẹn náà, tẹ́ ẹ pè, tẹ́ ẹ fìfẹ́ hàn pé ẹ̀ ń gbọ́ ètò, ẹ̀ ń gbọ́, ẹ̀sìn wo ètò Ká Ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ ló pè é, mo kàn ó pé ẹ má bínú, tẹ́ ẹ bá pè é, a lè rí gbogbo kíní, a lè má rántí gbogbo ẹ̀. Ẹ màá tún sọ fẹ́ lómi pé ẹ gbìyànjú láti kẹtẹ́ kẹ forúkọ yín sí i, kẹ sì fi agbègbè tí ẹ ti tẹ̀ wá ẹ, nítorí pé ó pọ̀ tí àwọn míì tá a sọ fún wọn gbégbèsè, wọn tàtẹ̀jíṣẹ́, wọn míì fohùn ránṣẹ́, torí pé èmi inú wọn pàápàá kò forúkọ ẹ̀ sí. Ìdílé ilé tó fi jẹ́ pé a ní dárúkọ ẹnikẹ́ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín nípínlẹ̀ Èkó ni, ìpínlẹ̀ Kwara ni, ìpínlẹ̀ Èkìtì ni, ìpínlẹ̀ Oǹdó ni, ìpínlẹ̀ ṣé Niger ni, Taraba bí Niger. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ gbádùn ètò Ká Ṣàlàyé, ẹ sì fi ṣọwọ́ sí wa gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ. Wọn ló jẹ́ kí a lọ sígboro, ló jẹ́ ká lọ sígboro ká lọ gbé èèyàn wá lórí pé nǹkan tí ẹ sọ wọn la fi ní ká pé èèyàn kan wá, kán wá bá wa sọ nípa palliative gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ. Mo pín sí ẹ̀ka márùn-ún. Àwọn míì sọ nípa ilé ìwòsàn, àwọn kan ní pé ọ̀gbìn ní ká fi ṣe, àwọn kan ní kí ni ilé ẹ̀kọ́, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni kí a da ọ̀rọ̀ palliative náà lé lórí. Àwọn kan ní ẹ wọ́n dá wọn lóúnjẹ jàre, àwọn arúgbó ni kí àmójútó. Àwọn kan ní ọ̀rọ̀ palliative, àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ nìkan òun ni kí wọ́n mójútó. Oníkálukú yìí ẹ̀kúkú rí sọ. Ó dẹ̀ dá mi lójú pé àwọn tí wọ́n ń ṣojú ìjọba àbí ìjọba gangan, wọ́n á gbọ́, wọ́n á gbé ìgbésẹ̀ tó tọ́ ńgbà tí a bá di abala títì yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Ṣàlàyé, àwọn nǹkan kan la máa kọ́ fi ń ṣáájú. Ó dàbí lónìí, màá kàn yọ omi tó rẹ̀ sí wa lẹ́nu nítorí ọ̀rọ̀ palliative ó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀. Ìpínlẹ̀ Èkìtì òní mo kọ́kọ́ fẹ́ dúró sí kí n kọ́ sọ nípa àwọn àkànṣe nǹkan pàtàkì tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tó ń ṣe, pé àwọn pàtàkì tí gómìnà ìpínlẹ̀ Èkìtì ṣe, ìyẹn Oyèbánjí, ní ọ̀sẹ̀ yìí ètò àpá tí a mẹ́nu lé yìí, ẹ̀hún náà tó ṣe kéne, wọ́n ṣe inauguration fún newly appointed head of services. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún yan head of service, ẹ̀ tó máa jẹ́ olórí gbogbo àwọn ẹ̀ka òṣìṣẹ́ tìjọ ministry ti ìjọba. Wọ́n yàn wọ́n, wọ́n inaugurate wọn, wọ́n sì ní pé ẹ mọ̀ bá ṣe lọ báyìí o. Àwọn náà ní Engineer Sunday Kọ́mọláfẹ́ àti commissioners, àti commissioner méjì tó jẹ́ Professor Bọ́lájí Àlùkù àti Right Honourable Karonwi Ọládàpọ̀ nínú gbọ̀ngàn Ti ètò pè ní Governor's Office ní Adó Èkìtì, ibẹ̀ ni wọ́n ti ṣe náà ti yàn wọ́n, náà ti ṣe ìbúra fún wọn, tó sì fi iṣẹ́ wọn lọ́lẹ̀ pé kí wọ́n máa tẹ̀síwájú lọ níbi iṣẹ́ wọn. Yàtọ̀ sí yẹn, èyí jẹ́ pé ibi táwọn kan ti ń kérora kò sí kinní kan wọn mójútó àwọn nípa ti ìjọba ìbílẹ̀. Ní ìjọba ìbílẹ̀, àwọn ìjọba, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n máa ń gbádùn o, tó pè wọ́n ní àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ti ìjọba ìbílẹ̀ àti ti àwọn primary school teachers. Wọ́n ń gbádùn. Kí ni ìgbádùn wọn? Ó dà pé Oyèbánjí ó fẹ́ ó mú ọ̀rọ̀ wọn ní ọ̀kúnkúndùn. Ó dà pé ẹ̀ẹ̀kejì tó máa ṣe àwọn nǹkan àmúyẹ fún wọn lélẹ̀. Kí ni nǹkan àmúyẹ tí wọ́n ṣe fún wọn? Wọ́n fún wọn ní gratuities wọn, wọ́n san fún gratuity àwọn ẹni, wọ́n fún wọn ní check tó ń lọ sí bíi 150 million. Kì í ṣe èèyàn kan ló gbà o, pẹ̀lẹ́ máa ní 150 million fún lágbájá, fún gbogbo wọn. Ṣàpọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba tó bá fẹ̀yìntì àti rí owó ẹ̀tọ́ wọn gbà, ó máa di pé máa wálé ní, máa wá lọ́la, máa lọ lọ́túnla, gbogbo ẹ̀. Ẹlòmíì gan ò ní rí gbà títí tó yẹ pé ó máa jáde láyé. Tó yẹ pé àdúrà tó máa ń gbà pé ọwọ́ yín lẹ máa fi gbẹ ẹ̀tọ́ yín, gẹ́gẹ́ bí àdúrà tẹ máa ń ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn, kó tó di pẹ́tọ̀ wọn máa bọ́ sí wọn lọ́wọ́, á ti bọ́ sórí. Ibi tẹ́lómi ti lọ tó gbowó gan ló ti máa jáde láyé, àbí kó bọ́ sínú àìsàn kan. Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Èkìtì yìí, ẹ̀yẹn Oyèbánjí, Bíọ́dún Oyèbánjí, báwo Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, ó ń ṣe gudugudu méje yàyà tó tún ní mẹ́fà nínú fún àwọn òṣìṣẹ́ tó fẹ̀yìntì ìjọba ìbílẹ̀ ni àbí ti primary health, ìyẹn ilé ìwòsàn ti ẹsẹ̀ kùkú. Wọ́n mójútó gbogbo àwọn nǹkan báyìí. Àwa náà lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lórí nǹkan ti paribiribi tí wọ́n ń kó yìí. Yàtọ̀ síyẹn, ìpínlẹ̀ Èkìtì mo sì dúró sí, mi ì tí ì kúrò ń bẹ̀. Kí nìkan tó ń ṣẹlẹ̀? Èkìtì ní Èkìtì ti lọ́kọ-láya tuntun tó tàpá sí òfin gbalégbàtà mọ́lé. Lọ́kọ-láya tó tàpá sí òfin gbalégbàtà Èkìtì, ìjọba Èkìtì wọ́n tì wọ́n mọ́lé o. Nígbà náà yẹ tì wọ́n mọ́lé. Ilé ẹjọ́ ìbílẹ̀ kan, ilé ẹjọ́ ìjọba ìbílẹ̀ kan èyí tó wà ní ìlú Adó Èkìtì, ó ní ìdájọ́ ẹ̀ ló ti wáyé. Ilé ẹjọ́ yẹn náà wọ́n máa ń gbé káàkiri ní mobile court. Ibẹ̀ ni nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, tẹ́ bá gbàgbé, wọ́n ti mú náà kúnkúndùn pé Sátidé, wọ́n yan Sátidé kan sọ́tọ̀ pé environmental ní ìpínlẹ̀ Èkìtì. Mo rò pé lọ́kọ-láyà yìí, bóyá wọn ò gbé nípínlẹ̀ Èkìtì, ìròyìn ò sì tó wọn létí, wọn ò gbọ́ kó tó di pé wọ́n fi ọjọ́ ìgbéyàwó sí Sátidé. Kò tiẹ̀ sí tó burú báyìí, bí títí aago 10 àbáago 12, gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn á bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní àkókò tó yẹ kí wọ́n ṣe gbálé ń gbàtà gan-an, ó ní àwọn wá ṣe kí ni wọ́n ṣe, bóyá lọ ra nǹkan, eléyìí ò tó, tọ̀hún ò tó, wọ́n lọ rice block náà, lọ kó gbogbo ẹ̀. Eléyìí ni wọ́n ṣe àtàwọn bíi 27 kan òun ni wọ́n kó, nítorí pé wọ́n tàpá sí òfin ètò ní pé ní ọjọ́ báyìí báyìí o, gbálẹ́ngbàtà, gbogbo oníkálukú ló gbọdọ̀ kópa, kó gbálẹ̀ kó gbàtà. Nígbà tí ọwọ́ àwọn òṣìṣẹ́ ìjọba tó wá tẹ̀ wọ́n sani pé task force pé kí ni eléyìí náà, wọ́n bá tún ṣàpọ́n ń gara náà, bá pẹ́ omi yèmí ni àbáyé yẹn máa ń sọ náà, ṣà ń gara fún àwọn òṣìṣẹ́ ìjọba. Eléyìí ló mọ̀ pé ẹ̀yin ẹ tàpá sí òfin ti 2004, tó sì jẹ́ pé ìjìyà wà fún lábẹ́ òfin kan náà, pé ní báyìí o, ẹ lọ ṣe ẹ̀wọ̀n ọdún 3, tàbí wọ́n ṣáà fi ẹ̀sùn oníkókó mẹ́ta náà fi kàn wọ́n. Wọ́n wá ní kán lọ ṣe ẹ̀wọ̀n oṣù 3, tàbí kí wọ́n lọ san owó ìtanràn 5,000, 5,000, fún ẹ̀sùn kọ̀ọ̀kan tí wọ́n fi kàn wọ́n. Tó bá jẹ́ yìí náà ni òun lè máa fara mọ́ nígbà náà ṣètò tìyàwó, tọkọ tìyàwó, tó wá ní kán lọ ṣẹ̀wọ̀n oṣù 3. Ẹ̀sìn mọ́ gbàgbé, wọn kì í fi wọn àní sọ pé tọkọ tìyàwó lẹ́jẹ̀ ìṣèyàwó ni kẹwàá yàrá kan náà. Ọ̀tọ̀ ní tó máa fi ìyàwó sí, ọ̀tọ̀ ní tó máa fi ọkọ sí. Eléyìí là ń ká fi tó yín létí ní ṣókí lórí ètò Ká Sálàyé pé Èkìtì, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìnáwó ń bẹ̀, ó máa dára ọkọ̀ béèrè lọ́wọ́ wọn ìjọ tí environmental máa bọ́ sí. Tẹ́ bá mọ̀ pé ẹ ní lè jókòó sílé, ẹ pé ẹ ní lè gbálẹ̀, ẹ̀yà ètò ìwádìí kó tó di pé Ẹ máa gbé ìnáwó sí ọjọ́ náà. Ìyẹn mo ní kí n fomi tó rẹ̀ tó kí n fi ra yín lẹ́nu díẹ̀. Ẹ yá kí n délé agbára tí bá padà dé. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ̀yin tẹ́ tí ń bá mi bọ̀ láti ìpínlẹ̀ Èkìtì, ní báyìí o, ẹ jẹ́ ká jọ kọ́wọ̀ọ́rìn lọ sí ìjọ ìpínlẹ̀ Ogun State, lọ sí ìjọba ìbílẹ̀ ibo náà, Ìjẹ̀bú East Local Government, níbi tí Honourable alága ìjọba ìbílẹ̀ wọn, ìyẹn Wálé Adébáyọ̀, tó ti ń fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, lórí kíni. Ó ní gbogbo owó tí ìjọba àpapọ̀ yọ̀ǹda fún ìjọba ìbílẹ̀ pé ṣe ni Dàpọ̀ Abíọ́dún ló kò mọ́yà, ló kó sọ́wọ́, yí pé kò fi kankan sílẹ̀, kò yọ̀ǹdẹ̀ àti ìjọba àpapọ̀ ní o àti tó yẹ kó tọ́ sí wọn lábẹ́ òfin ní ìjọba ní ìpínlẹ̀ tí wọ́n wà, yí pé ìjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún kò kó sílẹ̀. Kí wàá nígbésẹ̀ tó gbé? Ohun wọn kọ ìwé sí ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn rí, ìyẹn bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, yí pé kán bá wọn pe Dàpọ̀ Abíọ́dún pé kó yọ̀ǹda owó tí ẹ̀tọ́ àwọn ẹ̀tọ́ ìjọba ìbílẹ̀, kó yọ̀ǹda ẹ̀ fún àwọn alága ìjọba ìbílẹ̀ láti lè jẹ́ kí àwọn náà kàn ṣojúṣe wọn gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe fún aráàlú. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé ìgbésẹ̀ yìí ó dẹ̀ pé látìgbà tí ìjọba èyí tó tẹnubẹ́po kí Dàpọ̀ Abíọ́dún tó bọ́ síbẹ̀, ìyẹn Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, òun ló ti bẹ̀rẹ̀ irú wà báyìí lórí pé ká má yọ̀ǹda owó ẹ̀tọ́ ìjọba ìbílẹ̀ fún wọn, àwọn nìkan ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn á ní pé kán bá wọn pè wọ́n ṣàkíyèsí nítorí kan yọ̀tà ṣarán fún aṣarán. Ìyẹn ló máa jẹ́ kí ètò ìjọba àwa ara wa kùndùnkùndùn ẹ̀ kó débi tó yẹ kó dé. Nítòótọ́ náà, tá a bá sì ní ká fojú wòye ojú àgbà ká fi wò ó, kò ṣeé ṣe kí gómìnà kó wà níbi gbogbo, ìyẹn ní gbogbo ìjọba ìbílẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n bá yọ̀ǹda ẹ̀tọ́ tó yẹ kí ìjọba ìbílẹ̀ kó ní láti mójútó àwọn nǹkan kan lágbègbè wọn, ó máa jẹ́ kí ètò ìṣèjọba àwa ara wa kó lọ bó ṣe yẹ kó lọ. Gómìnà gan òun gan á fi ẹ̀dọ̀ lórí òróró, kò ní sí pàkánleke. Afẹ́dé North ni, Ìjẹ̀bú North, Ìjẹ̀bú East, afẹ́dé Yewa ni, afẹ́dé Odò Ọ̀tà ni. Àwọn ìjọba alága ìjọba ìbílẹ̀ tó wà lágbègbè wọn á mójútó ní àsìkò tó yẹ kán mójútó. Àwa náà rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn pé kán dákun, kán dábọ̀, kán fi yèdénú. A máa bẹ̀ wọ́n náà ni pé ohun tí àwọn alága ìtàn béèrè fún, kí wọ́n yọ̀ǹda ẹ̀ fún wọn, bó tilẹ̀ jẹ́ pé ọ̀nàrẹ́bù alága wa tìbílẹ̀ ẹyọ kan yìí, òun ló yanjú síta tó sọ bọ́rọ̀ ṣe rí. Àwọn yòókù wọn ra dúró sẹ́yìn pé a ò mọ ọmọ tí ó máa bí. Èèyàn kan ti fọn rere ń sìn, ẹ jẹ́ káwọn náà gbárùkù tí wọ́n ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe. Ẹ jẹ́ ká jọ kọ́wọ̀ọ́rìn lọ síbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun? Ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ní pé oníjàgídíjàgan ṣe ìkọlù sí ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ohun tí ó fa ìkọlù yìí kò ju lórí ọ̀rọ̀ owó iná, kò ju owó iná lọ. Wọ́n ní ó yẹ kí agbófinró ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí ó wà ní agbègbè fún iṣẹ́ pàtàkì tí wọ́n pè láti lọ ṣe, ó wà ní agbègbè náà, ó sì ń gbé níbẹ̀. Ṣùgbọ́n wọ́n béèrè owó iná lọ́wọ́, ó sì lóun ti san owó iná. Ṣùgbọ́n èdè òyedè ló fà á tó fi di pé wọ́n ṣe ìkọlù lù ní àtàrí pé òun náà fẹ́ dóòlà ara rẹ̀, ó fẹ́ gbèjà rẹ̀, ó fẹ́ dóòlà ẹ̀mí ara rẹ̀ kó má bàa ṣekú pa á lọ́nà àìtọ́. Lòun náà bá yọ ọ̀bẹ tibí tó máa ń lò yẹn, ló bá yọ jáde. Ó ṣàdí pé ẹni tí ó ṣe ìkọlù fún yìí ó fara gbá, ó fara gbá àbí ó fara gbá ẹgba ọ̀bẹ yìí, ó gé e. Ó sì jẹ́ pé ó lọ ilé ìwòsàn, ti ṣètọ́jú fún un. Ṣùgbọ́n lẹ́yìn tí ó dé ibi tá à ń lọ gangan lélẹ̀, wọ́n ní pé ẹ̀dì ò kí ń jẹ́ fún ara wọn. Ọlọ́pàá ìyẹn IPO tí DPO fún ní àṣẹ pé kó ṣèwádìí ọ̀rọ̀ náà, kó sì jábọ̀ fúnlé. Nígbà tí ó lọ ṣe àbẹ̀wò síbi tí ìkọlù yìí ti wáyé, ló bá gbé oníròyìn lẹ́yìn. Ìfẹ́ dárúkọ iléeṣẹ́ oníròyìn tó gbé lẹ́yìn, ó gbé lẹ́yìn láti lọ síbẹ̀. Kí ni nǹkan tí wọ́n fẹ́ fi oníròyìn ṣe níbi tó ti lọ ṣe ìwádìí?
Kí wá aṣọ oníròyìn alákọsílẹ̀ móhùnmáwòrán ni. Eléyìí làwọn aráàlú fi ń béèrè pé àà, kí ló wáá dé? Bẹ́ẹ̀ náà lẹ sọ yìí pé káyé wọn ṣe media parade suspect. Àti pàápàá ara yín náà lẹ́ni, ṣé ọ̀rọ̀ wáyé ra yín mọ́ ni àbí kí ni ìtumọ̀ tẹ́yẹ́ pé ńgbà tẹ́ ń lọ ṣèwádìí ṣe lẹ gbé oníròyìn pẹ̀lú kámẹ́rà dání kán káwòrán sílẹ̀? Eléyìí mo fi sọ pé wọ́n lẹ́dìí oúnjẹ fún ara wọn. Ṣùgbọ́n ní báyìí báyìí o, ọlọ́pàá àti ọ̀tẹlẹ̀múyẹ́, ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n ti pọ́n fẹ́ máa jẹ fún ara wọn. Wọ́n ṣáà ti pé wọ́n ti fọwọ́ ṣìkún òfin mú ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ̀mí ìfẹ́ dárúkọ èèyàn kankan ní bá ní máa dárúkọ, ṣùgbọ́n ní ìbáyé ń sọ, wọ́n ti mú lọ sí CID, wọ́n ti lọ tẹ̀síwájú nínú ìwádìí ẹ̀. Ṣùgbọ́n tí kò dùn máràlú nínú, gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ tí àwọn èèyàn náà sì fi òye inú gbé, òní pé wọ́n ní kò yẹ kí IPO yìí kó gbé oníròyìn dẹ́yìn láti lọ ṣèwádìí níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ìpè ṣé nǹkan tó ń gbìyànjú láti sọ ni pé ó ti fẹ̀ kan dá ọ̀tẹlẹ̀múyẹ́ yìí lẹ́jọ́ pé ó jẹ̀bi nǹkan tí ó ṣẹlẹ̀, pé ó lè kù díẹ̀ káàtó. Ìyẹn láti ká fi tó yín létí lára nǹkan tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ kí n délé agbára tí n bá padà dé ká ṣàlàyé tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká máa tún kí ni ká máa kọ́ wọ́rìn lọ sí ìpínlẹ̀ Kwara. Ẹ máa ní ṣe mo kàn ń tò káàkiri Èkìtì, Ọ̀ṣun, Kwara. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́? Wọ́n ní inú òkùnkùn bírímù bírímù ní agbègbè méje wà ní ìpínlẹ̀ Kwara. Òkùnkùn bírímù bírímù ní agbègbè bíi méje ní ìpínlẹ̀ Kwara ni wọ́n wà láti bíi oṣù 18, bíi 1.5 years náà ti wà nínú òkùnkùn bírímù bírímù. Irú àwọn agbègbè náà ni wọ́n wà ní la lè rí ní Ìlọrin East Local Government ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi tó wa létí, wọ́n ní àwọn agbègbè náà, wọ́n dárúkọ ẹ̀, ṣùgbọ́n kí n dárúkọ méjì àbí nǹkan kan, ṣùgbọ́n olúùlú ibẹ̀ náà ni ìjọba òun ní ìjọba ìbílẹ̀ ti local council. Wọ́n ní pé headquarters of Ìlọrin East Local Council, ìyẹn ní Òkè Òyì, ibẹ̀ ni ibi ó fi ìkàlẹ̀ sí. Àwọn agbègbè yìí wọ́n dárúkọ ẹ̀, wọ́n ní Òkè Òsè, Panadà, Olóró àti Ìbọná o. Wọ́n ṣàkó wọn Àgbáyangí, Àgbáyangí. Ẹ má bínú tí n bá pe orúkọ àwọn agbègbè yìí dáadáa. Wọ́n nínú òkùnkùn birimùbirimù náà láti bíi oṣù 18, 18 months. Kí nìkan tó wá fà á? Wọ́n ní àwọn gẹ́gẹ́ bí àlàyé tí iléeṣẹ́ mọ̀nàmọ́ná ṣe, wọ́n ní kí wọ́n dáwó wáyà. Gbogbo agbègbè sì ti dáwó bíi ₦500,000 ni wọ́n ti dá, tán sì ti kó fún wọn. Ṣùgbọ́n omi àtomi àtẹ̀jẹ̀ wọn rí kankan lẹ́yìn tán dáwó yìí, wọn ti ṣe kankan lórí ẹ̀. Nígbà tí ẹni tó jẹ́ wọ́n ní chairman Òkè-Òyì Community Development Association, ìyẹn Alhaji Ahmed Seriki, tó fi ń tó wa létí, wọ́n ní ọ̀rọ̀ náà ti wá tójú sú àwọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti dẹnu kọlẹ̀. Yàrá pé ẹni tí ó ń gẹrun sìn àbí oníná wẹ́dà àbí ẹni tó ń ṣerun bíi hairdresser, bó sì jẹ́ àwọn fọṣọfọṣọ ni tán pè ní dry cleaner, gbogbo wọn láti bí ọjọ́ mélòó sìn wọn rí nǹkan kan pàtó ṣe. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí IBEDC, ìyẹn tó wà ní ibo àwọn tó ń ṣe àkóso iná agbègbè tiwọn, pé kán jọ kán bá wọn wójútùú sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípa iná mọ̀nàmọ́ná yìí. Tẹ́ bá gbàgbé, ńgbà kan mo tẹ̀ béèrè lọ́wọ́ ìkan lára àwọn òṣìṣẹ́ wa ń bì ńgbà kan bí ọdún ó lé lọ́dún 2 bí nǹkan táwọn òfin níná ní agbègbè kan ní Kòròdú nípínlẹ̀ Èkó yìí. Ẹ dákun, mo máa ń béèrè, ṣé ńgbà tí Ọlọ́run let there be light, Nàìjíríà ò sí ń bẹ́ẹ̀ ni tó fi di pé àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná yìí? Èyí tá a sọ nípínlẹ̀ Ọ̀ṣun, owó náà ló dá wàhálà alẹ́ báyìí. Eléyìí sìn wọ́n tún dáwó fún NEPA. Ṣé aráàlú ẹ̀kọ́ mọ dáwó wáyà fún NEPA? Máa sọ kinní kan, mo ní ọjà kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà, bó rà wá sanwó, bó rà wá sanwó. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ àtà lo prepaid. Àwọn tàn lo prepaid, wọ́n ń ké kíni, wọ́n ń kérora. Àwọn eléyìí sìn Prepaid or no prepaid, wọn à ní ná, àwọn náà sì tún dáwó wáyà. Tí wọ́n bá tún jẹ́ owó ná, NEPA tún gorí òpá, tún gorí wáyà, tún dáwó wọn rà, wọ́n á tún kà lọ. Ẹ jẹ́ ká máa ṣe eré o, ká máa róore o. Ìjọba tó wà lóde òní, ẹ dákun, ẹ bá wójútùú sí gbogbo àwọn nǹkan báyìí. Eléyìí wọn fẹ́ ní ká tún padà sí ìpínlẹ̀ Ògùn. Kí ló tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn? Tó wọ́n ní àwọn abúlé bíi 30 tó wà ní Orílẹ̀ Ìmọ̀, tó wà ní ìlú Orílẹ̀ Ìmọ̀ ní Ọbáfẹ́mi Owódé, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ni wọ́n ń ké gbàǹjarè báyìí lórí kíni àwọn omi tí wọ́n tó yẹ pé omi tó jẹ́ orísun afẹ́ fọṣọ, afẹ́ wẹ̀, afẹ́ mu ni ní Nàìjíríà of 20 kíni century. Àwọn ìgbè kan wà ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé wọ́n ń lo omi odò, ṣùgbọ́n kí wàá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó rómi odò yóò ṣe é lò. Kí ni nǹkan tó fà á? Omi ìdọ̀tí eléyìí tí ó ń jáde láti iléeṣẹ́ tí ó ń pọn ọtí ń ṣe àkóbá fún àwọn olùgbé agbègbè tí a dárúkọ yìí. A ní nígbà tí wọ́n ṣí iléeṣẹ́ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ lérí ní iléeṣẹ́ ìṣe kó tó di pé wọ́n wá ṣe. Èèyàn kan náà ló sì tún ṣe atọ́kùn wọn dé agbègbè yìí. Ẹni tó ṣe atọ́kùn wọn débẹ̀ nígbà tí wọ́n wá ṣí iléeṣẹ́ yìí, bàbá wa Ìbíkúnlé Amósùn, ó ṣàtọ́kùn àwọn iléeṣẹ́ yìí wá síbẹ̀. Ó yẹ pé ààrẹ ìgbà náà, Muhammadu Buhari, ló yẹ kó wá ṣí iléeṣẹ́ yìí, ṣùgbọ́n wọn ò láǹfààní láti wá ní tó jẹ́ pé wọ́n rán Boss Mustapha pé kó wá. Gbogbo ará abúlé inú wọn dùn nígbà tí wọ́n ṣí iléeṣẹ́ yìí. Kí ni nǹkan tó jẹ́ kí ni wọ́n dùn fún? Wọ́n ní àwọn iléeṣẹ́ ìṣe ọ̀pọ̀lọpọ̀ lérí fún àwọn. Ìkíní ni pé ọtí tàn fẹ́ máa pọ́n ní ibí yìí, local material náà máa máa lò, pé àwọn àgbẹ̀ ẹbẹ̀ ló máa máa rà, ọwọ́ àwọn àgbẹ̀ ẹbẹ̀ náà ti máa máa rà á, àná máa kó wá fáwọn tó máa máa rà á láti máa fi pọn ọtí. Nígbà tí rò pé ìgbé ayé ìdẹ̀rùn ó ti bá àwọn ẹ̀sìn yẹn lé ní. Ìkejì, wọ́n ní iṣẹ́ yóò wà, àbí o tó bá ti dá iléeṣẹ́ sí agbègbè wọn, iléeṣẹ́ á wà, ẹran mi ò máa tó ń jẹ, ẹni tó ń tó ń jẹ tó ń ṣiṣẹ́ iléeṣẹ́, wọ́n ṣáà máa ro oúnjẹ ńbẹ̀. Àwọn ọmọ agbègbè náà tó yẹ pọ́n kàwé, wọ́n lè rí security mú láàrin wọn. Ó lè má jẹ́ head of security department, but wọ́n máa àbí wọ́n máa léèyàn kan tó yẹ pé máa ṣe gbẹ̀sẹ̀yìn ìsọgbẹ́tọ̀ àbí kí wọ́n pè á, máa ṣe alátìlẹyìn. Ó yá, múlẹ̀ wa mú ìtàn wa, bó sì jẹ́ cleaner náà ni wọ́n máa ṣáà ní ọmọ agbègbè náà tó ń gbà sí iṣẹ́. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti ṣí ilé iṣẹ́ yìí, ṣe rí omi ìdọ̀tí tó ń jáde láti ibi ọtí wọn tí wọ́n ń pọn, odò wọn tààràtà inú odò tí wọ́n ti ń fọṣọ, tí wọ́n ti ń wẹ̀, tí wọ́n sì ń mu, ibẹ̀ ni ó ń lọ. Nígbà tó wá ti ń lọ síbẹ̀, odò yìí ò ṣe é lò sí mọ́, ó ti ń rùn, kò ṣeé fi fọṣọ, kò ṣeé wẹ̀, kò sì ṣeé mu. Wọ́n wá sọ ní kinní kan, wọ́n ní wọ́n gbìyànjú láti kọ́, láti gbẹ́ kànga ìgbàlódé kan tán fi tó jẹ́ pé sólà náà fi ń ṣe omi yẹn, ló fi ń tẹ omi jáde. Ṣùgbọ́n níṣẹ́ lómi yìí ó lè yọ ní ẹ̀ẹ̀kan ní àárín ọ̀sẹ̀ kan sí 2. Lẹ́ẹ̀kan tó bá dẹ̀ yọ, gbogbo ará agbègbè yìí bí 30 lọ́ máa di gbádàgbọ̀n, lọ́ máa lọ bẹ̀ láti lọ ṣe kínni, láti lọ gba omi. Wọ́n máa yí omi mu ní tórótóró. Nígbà tó bá sì tún mọmi tán, wọ́n á tún padà sí ibi odò yìí náà ni. Láti sọ pé ó ń ṣe àkóbá fún àwọn ará agbègbè náà. Gbogbo àwọn ẹja ní o, akàn ní o, ìfẹ́ àfẹ́wé, gbogbo wọn ti àwọn ewéko tó wà lágbègbè ibẹ̀ náà, ìtorí omi pé ó ti ṣe àkóbá fún ibẹ̀. Nígbà tí wọ́n dárúkọ àwọn agbègbè náà ní communities náà ní Lọ́gbàrá, Kájọlà, Orílẹ̀ Ìmọ̀, Bàrà, Akínyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn agbègbè tí wọ́n dárúkọ pé àwọn àkóbá yìí, àkóbá iléeṣẹ́ yìí ó ti kó bá àwọn agbègbè yìí. Ẹ jẹ́ ká wo kinní kan nípa nǹkan tá à ń sọ ní nǹkan tí United Nations tó ń sọ nípa pollution. Ṣé a fẹ́ sọ pé àwọn adarí ìjọba wa wọ́n rò pé àlàáfíà àwọn tó ń ṣèjọba lé lórí ó yẹ kó jẹ́ ìkan lára ọ̀kúnkúndùn tó yẹ kán mú? Nígbà tí wọ́n lọ dá iléeṣẹ́ yìí sílẹ̀, ẹgbẹ́ àwọn tí wọ́n náà wà ń bẹ̀ ńgbà náà lọ, kì í ṣe àwọn nìkan náà máa wà ń bẹ̀, àwọn ọ̀tọ̀kùnrin ló máa tẹ̀lé wọn láti lọ ṣí iléeṣẹ́ yìí. Lẹ́yìn tí wọ́n ṣí iléeṣẹ́ yìí tán, ṣé wọn ti ẹ̀kọ́ bí ara wọn bìkítà láti lọ wẹ́yìn kí báwo ni wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ agbègbè yìí sí lẹ́yìn tí wọ́n ti ṣí iléeṣẹ́ yìí? Ẹ ṣèyẹn lé ní. Ìkejì, irú àdéhùn wo ni wọ́n tọwọ́ bọ̀ pẹ̀lú iléeṣẹ́ tó wá dá iléeṣẹ́ ìpọn ọtí sílẹ̀? Ṣé wọ́n ṣe ń ṣe pé kí n ṣáà ti rí commission tèmi, mo ti fa iléeṣẹ́ wá síbí, job creation?
Ṣé ẹ rí ọ̀rọ̀ job creation yìí, òun náà la máa kó máa fẹ́ra pẹ́ nǹkan tá a fẹ́ sọ nígbà tá a bá dé láti ilé agbára, ká lóhun nǹkan tán ní fún wa ń bẹ̀. Àlejò mi ti wà nílé agbára pẹ̀lú mi. Mo máa fi ààbọ̀ ẹ̀yin ará ilé, mo máa fẹ́ fi jẹ́ àwọn ìyẹn ẹ̀yin tó yẹ pé ẹ fi àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ránṣẹ́, àtẹ̀yin tẹ́ pè nípa ọ̀rọ̀ palliative. À á gbọ́ kúdùkúdù ẹ̀ báyìí. Ara ìta ń sọ òun náà ní ti omi, iléeṣẹ́ tó dá iléeṣẹ́ lẹ̀ tí ó lọ kó gbogbo omi ìdọ̀tí dà sínú odò táwọn ará àdúgbò ń lò. Àwọn aṣojú ìjọba wà ń bẹ̀, àwọn tó wà ń jọba wà ń bẹ̀, tọ́yì tó wà ń jọba lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n wà ń bẹ̀. A fẹ́ fọn rere kí ẹ ṣe onígbọ̀wọ́ wa lórí ètò Ká Sálàyé. Irú eléyìí sì nǹkan tó yẹ kó ká gbé kámẹ́rà lọ bẹ̀ ni, ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ká gbọ́ látẹnu àwọn aráàlú. Táwọn iléeṣẹ́ tán bá kọ̀, tán bá láwọn ò dá wa lóhùn, àwọn aráàlú á sọ̀rọ̀. À ń retí onígbọ̀wọ́ ìpolówó ọjà lórí ètò Ká Sálàyé. Tí irú eléyìí bá wáyé lọ́wọ́ kan, a máa lọ síbẹ̀ láti tún lọ ṣe tànmọ́lẹ̀ sí nǹkan tí à ń sọ yìí. Jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, èmi pẹ̀lú àlejò mi àjọ máa kọ́ wọ́nrìn wọlé. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ tí à ń jẹ lẹ́nu tá àti ìjẹkúnná, òun náà sì ní ọ̀rọ̀ sọ̀gbàdẹ̀rọ̀, ìyẹn palliative tí ìjọba tí ó kéde pé ó máa ṣe lẹ́yìn tí wọ́n yọwọ́ ìrànwọ́ kúrò nínú epo. Látìgbà tó ti wá kéde palliative yìí, àmọ́ bá a ṣe fẹ́ ṣe pẹ̀lú àwọn àtẹ̀jíṣẹ́ tẹ̀yìn èèyàn fi ránṣẹ́ àti ìpè tí mo gbà, eléyìí ni mo fi lọ gbé Ọ̀gbẹ́ni Táíwò Bákàrè wá lẹ́ẹ̀kan sí sórí ètò. Tẹ́ bá gbàgbé, ẹ ti fojú wọn lẹ́yìn kò pẹ́ kò pẹ́ yìí, ṣùgbọ́n tó wà nílẹ̀, iṣẹ́ ìlú òun ni wọ́n gbé dání, pàápàá jùlọ ẹsẹ̀ kùkú la fi ní pé kí wọ́n wá bá wa yànnà náà. Ẹ jẹ́ ká wò báyìí, ìjọba àpapọ̀ ó ní kí n tó tẹ̀síwájú, bó ṣe ń ká mi lára ni, ẹ má bínú, ẹ jẹ́ kí n fojú wọn hàn yín. Mo ti dárúkọ wọn, ṣùgbọ́n kàn fúnra wọn kàn kẹ́yìn ara lé pé ẹ káàsán, ẹ bá ń kára lé.
Ẹ káàsán ẹ̀yin ará lé, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ṣé dáadáa lẹ wà? Ẹ káàsán, a kú ìlú yìí, a kú kó lè dáa.
Tó ẹ jẹ́ ká wò báyìí, palliative àti gbọ́nsìn, ìjọba àpapọ̀ ní 5 billion àti bags of rice. Àwọn aráàlú ń sọ ọ̀tọ̀ ní bá aráàlú ṣe ń retí kí palliative rí. Àwọn kan kéde pé kí gómìnà, káwọn gómìnà sọ iye tí wọ́n gbà. Àwọn kan ní 2 billion ní 5 billion ìjọba sì kéde. Ẹ bá tàn mọ́lẹ̀ díẹ̀ sí kínní ọ̀rọ̀ palliative, ṣé kìí ṣe pé gbọ́bọ̀ gọ̀gbẹ́, bó o bá yẹ ti gbọ́bọ̀ gọ̀gbẹ́, ọ̀bẹ ọgbẹ́ ọgọ̀gbẹ́, àbí àwọn yẹn sọ ni?
Ẹ ṣé gan olóòtú. Lórí ọ̀rọ̀ palliative yìí, ṣe rí nǹkan kan ni tó ṣe pé àwọn ìjọba wa a tún gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún wọn wípé wọ́n nídìí láti máa ṣẹ̀tọ́ àti láti máa ṣe déédéé pẹ̀lú aráàlú. Àwọn aráàlú yìí náà ni wọ́n gbé yín déjọba, ó sì di dandan kẹ́ ẹ ṣe ẹ̀tọ́ àti bó ṣe yẹ fáwọn aráàlú. Ẹ jẹ́ ká wo látìgbà tí ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀ yìí tí wọ́n ti yọ palliative, nígbà tí Tán ti yọ subsidy, yeah, tán ti yọ subsidy kó nínú petroleum wa.
Tí wọ́n ti yọ subsidy.
Commissioner for minister for finance, nínú wa tí wọ́n débẹ̀ yìí, wọ́n ní owó tí ìjọba ti save, tán ti ní lápamọ́, wípé is over 1.8 1.83 trillions tí wọ́n ti yà sọ́tọ̀ pé àwọn ò ní ná owó yẹn, àwọn á máa fi owó yìí, àwọn á máa fi ṣe ìdàgbàsókè ìlú, àwọn á sì máa fi ṣe àwọn nǹkan àlùmọ́nì fáwọn aráàlú.
nípamọ́,
Látìgbà yẹn, tá a bá wò látìgbà tí wọ́n ti yọ tán ti yọ subsidy yẹn, nǹkan kò fararọ mọ́. Ó di pé àwọn rice tá à ń rà, ìrẹsì tá à ń rà ní 10 naira, ó ti in fact ó ti wọ́n, gbogbo nǹkan ó wá gbówó lórí. Kò dẹ̀ sí báwọn aráàlú ṣe máa, bí ìlú ṣe máa fararọ tí ìjọba ò bá sọ pé àwọn ṣe kínní. A wá gbọ́ nínú ìlú tí wọ́n sọ fún wa Tán sì make announcement yẹn pé each state kọ̀ọ̀kan làwọn máa fún ní ₦5 billion. 5 billion yìí, gómìnà tó ṣe ìpolongo yẹn, tó ń jẹ́ gómìnà Borno State, ó sọ wípé wọ́n sọ pé káwọn fi ṣe ìpèsè bíi rice 100,000 báàgì rice àti 40,000 àgbàdo fún àwọn àgbẹ̀ àti fún fertilizer àgbẹ̀.
àgbàdo
Ìjókòó tá a bá wò lá
Ohun tí gómìnà ìpínlẹ̀ Borno sọ nìyẹn tó yẹ fẹ́ ṣe tiẹ̀.
Borno, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wípé nǹkan tí àwọn fẹ́ ṣe nìyẹn. Ṣùgbọ́n tá a bá wo bí àwọn ìpínlẹ̀ kan bí Èkó ń sìn, Ìbàdàn, Ọ̀yọ́, Ògùn àtàwọn ìpínlẹ̀ míì, owó yìí ó yẹ kí wọ́n fi ṣe ẹ̀tọ́, kí wọ́n fi pèsè oúnjẹ fáwọn aráàlú ni.
Irú oúnjẹ ò bá àwọn yẹn fẹ́ pín tẹ́ bá ní kó fi pèsè oúnjẹ fáráàlú, pàápàá jùlọ irú Èkó báyìí?
Ẹ jẹ́ ká wá wo, kí n dáhùn ìbéèrè yín pẹ̀lú àwọn ìbílẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe nǹkan tá a sọ yìí. Tá a bá wò ó, yẹ kí oúnjẹ yìí kó jẹ́ ọ̀fẹ́ fáwọn èèyàn. Bóyá a fẹ́ gbé nígbà kan wà ní ìlú Èkó yìí náà ló yẹ pé wọ́n ṣe báàgì tí wọ́n ṣe rice ti ìlú Èkó tá a mọ̀ sí Èkó rice nígbà yẹn.
Lake rice.
Lake rice, wọ́n kọ́ pè ní Lake rice, wọ́n tún change orúkọ ẹ̀ náà nígbà yẹn. tó yẹ pé Tó yẹ pé báàgì wọ́n ṣe báàgì wọ́n ṣe Rébété rébété, tó yẹ pé tó bá máa ta rice yẹn, ó lè ta ní 5,000 ta, ṣùgbọ́n ìjọba ń tà ní bí owó bí 2,000.
Pé Èkó rice. Ní kékeré rébété rébété. Bí 2,000.
Ó tó yẹ pé owó Owó dákọ̀mú, tó yẹ pé tá a bá rírù nǹkan bẹ́ẹ̀ yẹn, ó tún máa dínkù owó tá a ná lórí ajá mu.
Owó ìdákọ̀mú.
So irú ìrẹsì bẹ́ẹ̀ yẹn á wà fáwọn èèyàn, wọ́n á sì gbé sí àwọn ìbílẹ̀ kọ̀ọ̀kan, àwọn èèyàn tó bá fẹ́ wọ́n á lọ rà. In fact, kíní yẹn gbà yẹn ó rọrùn fáwọn èèyàn débi pé ní ìbílẹ̀ kọ̀ọ̀kan ni tàbá wọ́n ti sọ ibi táwọn ti máa máa tà, tó pé àwọn èèyàn á sì lọ síbẹ̀, wọ́n á sì lọ rà.
Wọ́n ti sọgbàdẹ̀rọ̀ yìí, oúnjẹ ọ̀fẹ́ làwọn èèyàn retí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nǹkan ọ̀fẹ́ má ìpín pé lóúnjẹ ọ̀fẹ́.
Nǹkan ọ̀fẹ́.
Ṣé oúnjẹ ló yẹ kán gbé palliative lé lórí?
Bẹ́ẹ̀ ni.
Torí àmọ́ báyìí fẹ́ pín báyìí.
Ṣẹ́rí, tá a bá wo nǹkan tó tí aṣàfẹ́kùn lu yìí, ó pọ̀, ó pọ̀ gan-an. Ìtorí ẹ̀, lára àwọn nǹkan tí inú àwa báyìí ò dùn sí òun ni exercise ìkànìyàn tó fẹ́ ṣe tá a pè ní census, National Population Census tó fi yẹ kán ṣe
Population census. tó tún sún síwájú.
Kí síwájú kí
Kán tó ṣèbò, kán tó ṣèdìbò orílẹ̀.
former president wa Kán tó gbéjọba lẹ̀. Lára nǹkan tí aṣàfẹ́kùn lu yìí òun ni pé kí ni mélòó tiẹ̀ ní wá gangan nílùú Èkó ń sìn. Wọ́n máa sọ pé we are over 20 million. Oh, Lagos is about 20 million and Nigeria, we are over 200 million or we are 200 million. Gbogbo àwọn statistics yẹn, kò sí nọ́mbà tó sọ pé Àkọsílẹ̀ pé iye báyìí ni wá.
Sí àkọsílẹ̀.
Ṣe rí, tá a bá sọ nípa pé wọ́n fẹ́ ṣe palliative yìí, wọ́n fẹ́ sọ̀gbàdẹ̀rọ̀ fáwọn èèyàn yìí, a sọ nípa àwọn àgbàlagbà, àwọn arúgbó, mélòó ni wọ́n níjọba ìbílẹ̀ Fàkọ̀jàyè, níjọba Agége, ní Ìkẹjà, lójoojú, mélòó ni wọ́n? Mélòó làwọn tí wọn ò lọ́kọ mọ́, àwọn widows, mélòó ni wọ́n? Àwọn PWD, àwọn kí la lè pè wọ́n, àwọn people with disability, tó ní ìpèníjà, mélòó ni wọ́n?
Àwọn tí wọ́n ní ìpèníjà, tó ní ìpèníjà.
Àwọn obìnrin àgbàlagbà, àwọn ọkùnrin àgbàlagbà, àwọn ọ̀dọ́, mélòó ni wọ́n? Ṣẹ́rí, tá a bá ní ìtúrẹ̀ nǹkan, a máa ń pè nǹkan ní social welfare, social welfare packages. Tá a bá ní, ìjọba máa ṣẹ̀tọ́ gbà tó bá ti tó àsìkò báyìí báyìí, wọ́n lè sọ pé bóyá ní first quarter of ọdún yìí o, àwọn opó la fẹ́ dá lóhùn. Tó bá ti di second quarter ọdún yìí, àwọn àgbàlagbà la fẹ́ dá lóhùn. Ṣùgbọ́n tá a bá wo ìṣèjọba wa lénìí, wọ́n ti da gbogbo ẹ̀ wọ́n ti da lórúkọ mọ́ ṣáàpà, tó yẹ pé gbogbo ẹ̀ tá a bá kàn ń ṣe kò wá ní nórí, kò ní nírò.
Wọ́n ti sọ di gbàrọ̀ gùdù.
So tí kìíní tó bá máa da, abólò ní àkọsílẹ̀ fún gbogbo àwọn kan tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n fún yín lákàwé ní àpèjúwe kan. A ní àwọn tí wọ́n ti ṣe ìgbà Orílẹ̀ Agége ti ṣe, tí mo dẹ̀ mọ́ bọ́n ṣe ṣe. Ìfàkọ̀jàyè, wọ́n ti ṣe.
Wọ́n ti ṣe, wọ́n ti fáwọn
Wọ́n ti fáwọn èèyàn ní nǹkan yìí. Ẹ jẹ́ kí n mú àpèjúwe Ìfàkọ̀jàyè wá. Ìjọ ìbílẹ̀, alága Ìfàkọ̀jàyè ó gbìyànjú gan wípé káwọn pèsè àwọn nǹkan yìí níbi bí irú rice nísìn, wọ́n ṣe pélébé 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 sí 1,000.
Ọ̀nà 1,000.
Ah, ní Ní àdúgbò ìjọba ìbílẹ̀ Ìfàkọ̀ìjàyè.
Wọ́n ṣe ní rice. Ìfàkọ̀jàyè. Wọ́n ṣe rice, yes, wọ́n ṣe rice, wọ́n ṣẹ̀wà, wọ́n gbé páàkì noodles, Indomie noodles, ẹyin, iṣu àti iṣu, àgbàdo, epo, ẹ̀wà, òróró, wọ́n ṣàṣe gbogbo ẹ̀.
1,000. Òróró.
Nígbà tó máa dọjọ́ táwọn ṣe mọ̀ pé inú wa ti ń dùn pa àwọn èèyàn máa jàǹfààní àwọn èèyàn ṣe. Nígbà táwọn èrò dé, over 3,000 people ló wá síbẹ̀. In fact, statistics sọ pé they are close to 4,000 gan àwọn èèyàn tí wọ́n ọ̀rọ̀ oúnjẹ là ń sọ.
Nígbà tẹ ní 1,000, ẹ̀yin náà ẹ kú mo béèrè pé ìjọba ìbí èèyàn mélòó ló wà ní ìjọba ìbílẹ̀ yẹn?
Ló wà nílùú yẹn.
Ṣó yẹ kó jẹ́ pé local government náà máa lọ? Torí gẹ́gẹ́ bí àwọn tó ti wà lókè òkun, wọn ní ìgbà mẹ́ẹ̀kan máa dẹ́nu ọ̀nà ẹ̀ orí míìkì lẹ́nu ọ̀nà. Ṣebí ilé wọn ló yẹ kán gbé lọ. Ẹ tó wà ẹ gẹ́gẹ́ nǹkan tẹ̀ kà sílẹ̀ kan ṣe ń sìn, wọ́n tún fi yẹn ṣe, wọ́n fi gbé iṣẹ́ fáwọn kan ni. Àwọn kan tó gba contract yẹn báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ palliative ní owó tán fílẹ̀ náà ti máa sanwó contract fún yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Mi tí ẹ bá yẹ bẹ́ẹ̀ tó gẹ́gẹ́ bí àwọn nǹkan táwọn kan fi ṣọwọ́ nígbà tá a bẹ̀rẹ̀ pé báwo la ṣe rò pọ́n fi pín palliative, àwọn kan sọ yìí pé gbogbo owó tán bá kó fún wọn, kán fi mójútó àwọn aláìsàn tàbí kán fi kọ́ hospital.
Bẹ́ẹ̀ni. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ṣe pé àwọn olóyìnbó máa ń ní ó wà multifaceted, pé kì í ṣojú kan la lè fi wò. Tíjọba bá ṣe ọ̀rọ̀ oúnjẹ, wọ́n á ṣe ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn nǹkan tá à ń lò nílùú, ọ̀nà ni, hospital ni, ọ̀rọ̀ transportation ni.
Transportation.
Ẹ wo nǹkan tí lára nǹkan tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ṣe, òun ni pé wọ́n reduce gbogbo àwọn mọ́tò Ọkọ̀ ìjọba, wọ́n reduce it by 50%.
Ọkọ̀ mọ́tò wọn. Ah, mo ti rí 50% yẹn yẹ ká sọ, 60 náà fi ṣe o, 50 ìjọba polongo, ṣùgbọ́n 60 ni Náà fi ṣe, torí mo láǹfààní láti wọ àwọn mọ́tò yẹn tó yẹ pé 50 náà fi ṣe, ìdajì tá à ń san òun ló yẹ kó jẹ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, 60 náà fi ṣe.
wọ́n fi ṣe. Tẹ́lẹ̀.
À ń sọ pa palliative, ṣé ẹ rò pé oúnjẹ tó bá yẹ pé oúnjẹ náà gbọ́kànlé pọ́n fẹ́ fi, ṣé ẹ rò pé ó lè kárí?
Kò lè kárí.
Kò lè kárí. Èwo ni ẹ pé palliative tí mo sọ sàn kan ní ilé ìwòsàn, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ, àwọn kan ní ilé ìwòsàn, àwọn kan ní rice nìkan, tán bá ra rice bọ́ná fẹ́ pín rice tó báyìí fẹ́ pín. Àwọn kan ní kán fojú kán ẹ ti dárúkọ ẹ̀ sìn, ẹni tó pọ́n náà kọ̀ sílẹ̀, àwọn widow àbí nǹkan. Àwọn kan béèrè pé àwọn orphan bíi tiwa báyìí, àwọn widow wípé àwọn ẹni kí wọ́n mójútó tọ́gbàdẹ̀rọ̀ tí wọ́n ń sọ yìí. Ṣe fẹ́ sọ pé ìjọba wọn ní òye bí wọ́n ṣe lè ṣe ni, àbí wọ́n lóye, wọ́n kàn fẹ́ sọ pé kán ìjọba lórí aráàlú pé kán máa ìrawọ́ ẹ̀bẹ̀ sí àwọn, pàápàá jùlọ irú nǹkan tí Zulum sọ sí Babagana Zulum, òrèkóòrè ló máa ń pín oúnjẹ, ló máa ń pín ẹ. Wọ́n sọ pé kí aráàlú, ó tó sọ pé ìjọba ò lè pèsè fún gbogbo èèyàn nípa oúnjẹ tóun ń pín.
Ẹ ṣé gan fún ìbéèrè yẹn. Lóòótọ́ ni pé ìjọba ò lè ṣe gbogbo nǹkan tán, wọn ti lè pèsè oúnjẹ fún gbogbo aráàlú, ṣùgbọ́n ìjọba ní láti gbé ètò kalẹ̀ fún gbogbo nǹkan tí ìjọba bá fẹ́ ṣe. Tó bá jẹ́ pé èèyàn 10 lè fẹ́ fún lóúnjẹ, ẹ jẹ́ kí ètò wà ńlẹ̀. Tó bá jẹ́ pé àwọn báyìí lè fẹ́ pèsè, bóyá ọ̀rọ̀ ìlera lè fẹ́ pèsè fún, bóyá àwọn ọmọ, àwọn obìnrin tó yẹ pé wọ́n lóyún ni, bóyá ẹ jẹ́ ká wo Ọ̀gbẹ́ni Fáṣọlá nígbà tí wọ́n wà ní ìjọba, ní tí wọ́n wà gẹ́gẹ́ bí gómìnà Nípínlẹ̀ Èkó.
nípínlẹ̀ Èkó.
Nígbà yẹn, gómìnà ṣe débi pé wọ́n ṣe àwọn ọ̀nà fún àwọn èèyàn. Ṣe rí lára àwọn àkóbá tá à ń rí nílùú yìí tó ń jẹ́ kí life expectancy wa kó reduce, ọ̀rọ̀ ọ̀nà wa gbàgàgbàgàgbàgàgbà lọ́nà ó wà ń bẹ̀, àìmọye ẹ̀mí tó kú sọ́nà látara pé ọ̀nà tí ò dáa. Ẹlẹ́ẹ̀kejì, nípa ètò ìlera, tá bá wò nígbà yẹn, ó nìkan tó ń ṣe fáwọn olóyún, àwọn tó fẹ́ bímọ, ó nìkan tó ń ṣe fáwọn ọmọ láti 0 years to 5, no, to 10 years Tó ń ṣe fún wọn, tó yẹ pé tẹ bá lọ sí, tẹ bá tọmọ yẹn bá sick, tẹ bá lọ sí àwọn ilé ìwòsàn ìjọba, ọ̀fẹ́ ni.
To 10 years.
Ó nìkan tí wọ́n ṣe lórí afẹ́gbélé nígbà yẹn ni wọ́n dá ọ̀rọ̀ tenancy Padà sí èyí ẹ̀ nígbà yẹn. Àwọn èèyàn máa ń gba 2 years, wọ́n á tún gba agreement, wọ́n á gba commission.
Àwọn kan tẹ̀ ti bẹ̀rẹ̀, àwọn kan ti bẹ̀rẹ̀, wọ́n ti padà sí 1.5 years.
So Nígbà yẹn lọ́ dá padà, lọ́ rí sí gbogbo kinní yẹn.
àwọn kan ti ń bẹ̀rẹ̀.
Tẹ́ bá dẹ̀ wò lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ náà, wọ́n kọ́ àwọn ilé ìwé káàkiri káàkiri, wọ́n dẹ̀ kọ́ ilé ìwòsàn náà káàkiri káàkiri. Ṣé nǹkan tá à ń sọ fún ìjọba ni pé àwọn ọ̀nà tó lè fi gbà ṣe palliative yẹn ó pọ̀. Tí ìjọba bá ń ṣe owó tí wọ́n ń ṣe, tí wọ́n ń pèsè fúnra wọn, tí wọ́n bá ń ṣe owó bẹ́ẹ̀ tí wọ́n fi ń pèsè fáráàlú, nǹkan á dà. Ní inú ìwé ìròyìn lánàá ni mo kà wípé ní lọ́yọ̀ State, wípé gómìnà Ṣèyí Mákindé ó ti polongo pé òun fẹ́ pín ráìsì 200,000 bags. Tá bá wò á rí pé àwọn èèyàn pọ̀ ńbẹ̀, àwọn èèyàn tó wà ní kò lè tó.
Kò tó wọn jẹ nìbàdàn nìkan.
Ṣùgbọ́n tó bá ṣe 200,000 yẹn, tí wọ́n bá ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, á débì kan tí kì í ṣe pé àwọn tí wọ́n wà nídìí ẹ̀ náà tún máa kó.
Kì í ṣe pé wọ́n ní kán wá máa tò gbà á, bóyá kán máa gbé lọ sójúlé sójúlé àbí báwo ni?
Ṣẹ́rí tó bá tẹ̀ ń gbé lọ sójúlé sójúlé, ó lè má rọrùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ báwa ṣe máa ń sọ fún ìjọba ní pé a ní àwọn stakeholders nínú ìlú nísìn, a ní CDA, a ní CDC, a ní communities, a ní community tàwọn mùsùlùmí, a ní community ti Christian, a ní àwọn ọ̀dọ́, a ní àwọn opó. Tó bá pín bẹ́ẹ̀ yẹn, tó pín tó ní tí wọ́n dẹ̀ gba data pé ok, a fẹ́ ṣe nǹkan báyìí fáwọn ọ̀dọ́ o, ó yá, ẹ̀yin ọ̀dọ́ tó wà ní ìpínlẹ̀ báyìí, ẹ forúkọ sílẹ̀, ẹ̀yin tẹ́ wà níbí báyìí, ẹ forúkọ sílẹ̀. Tíjọba bá ṣe déédéé pẹ̀lú ẹ̀, wọ́n máa rí kíní yẹn ṣe. Tí ó bá tiẹ̀ lè kárí gbogbo, á sì kárí àwọn èèyàn kan táwọn èèyàn á dẹ̀ sọ pé "Ah, ìjọba wọ́n gbìyànjú níbí, wọ́n gbìyànjú nínú eléyìí."
Àwọn èèyàn kọ̀ọ̀kan. Ó dà, ẹ̀yìn ara lé àṣewà lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tán ní fún wa ní òkè náà. Tá a bá padà dé, àlejò mi á tẹ̀síwájú nípa wọ́n ṣe ní kàn ṣe ní kéréje kéréje kí ètò sọgbàdẹ̀rọ̀ kó lè ká gbogbo wa, kó lè tó gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ ká wo nǹkan tán ní fún wa ní agbára. So, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ti ní pé bí ìjọba bá ṣe bó ṣe yẹ kó ṣe, àrí bó ṣe yẹ kó rí adébì kan, pàápàá jùlọ nípa ti ìkéde tí ó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ látẹnu gómìnà Ṣèyí Mákindé, 200,000 àbí kílẹ̀ sọ pé wọ́n fẹ́ pín bags of rice.
200,000 bags of rice.
Ẹ̀ náà fẹ́ pín, bóyá máa pín ní one one kilo ni àbí two two kilo. Ẹ jẹ́ kí n wá wò ó, ǹjẹ́ ó tiẹ̀ yẹ kí wọ́n kéde irú ẹ̀ nígbà tán àti ìgbé kalẹ̀? Ìkíní, torí ẹni pé kò lè dẹ̀ nígbà tẹ́mi ní èmi rò pé kó máa gbé lọ sójúlé sójúlé ni. Tó gbà tó máa ṣe bẹ́ẹ̀, wọ́n tẹ̀ra wọn pa o. Mo máa bẹ̀rẹ̀ lọ́yọ̀ kó wọ́n ṣe ráìsì nìkan ní ìṣòro wa lórílẹ̀‐èdè yìí ni, torí pé ráìsì wọn pọ́n fẹ́ máa pín.
Àwọn Yorùbá náà, àwọn Yorùbá náà la sọ pé tí oúnjẹ bá ti kó nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
Ìṣẹ́bùṣe.
And èmi rò wípé àwọn ìjọba yìí wọ́n fẹ́ fi látara oúnjẹ kí wọ́n fi bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí ààrẹ wa ṣe sọ ńgbà yẹn wípé àwọn máa ṣe 8,000, àwọn máa fún 222 million household ní 8,000.
80,000 yẹn kọ̀ọ̀kan.
Eight thousand fún oṣù 6. Káwọn èèyàn tán ńgbà tán polongo yẹn tán, èmi náà wà lára àwọn tí wọ́n kọ tá a ṣe public letter sí ààrẹ pé 8,000 fún 22 million household in Nigeria kò lè.
Opinion lórí ẹ̀. Ok. Nínú over 22 million, nínú over two hundred million.
Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ṣe rí àwọn nǹkan tá à ń sọ nípa ìjọba yìí, ó ṣe ní láàánú pé lára gbòógì problem ta ní nílùú yìí, òun náà ni lórí ọ̀rọ̀ ìjọba wa. Ẹ̀rí ìjọba wa, àwọn nǹkan míì tí wọ́n ṣe láwọn ìlú tó kù tí wọ́n ń rèrè ń bẹ̀, tí ó ń ṣàǹfààní fáráàlú, àwa ṣe níbí báyìí kò ní ṣàǹfààní fún wa. Látara pé kíni? Látara pé number one, a kì í ṣe nǹkan ká fi wo iye aráàlú gangan, nọ́mbà àwọn aráàlú.
Àwọn aráàlú.
A fẹ́ pèsè nǹkan fáwọn èèyàn, a kò wò pé látọ̀, a kò wò nú ọ́fíìsì, a kò jókòó sínú ọ́fíìsì pé a kò fẹ́ ṣe. A wò pé àwọn tá a fẹ́ pèsè fún yìí, irú èèyàn wo ni wọ́n?
Kí ni nǹkan tán nídìí? Kí ni nǹkan tán nílò?
Kí ni nǹkan tí wọ́n nídìí? Mélòó ni wọ́n?
Kíkọ́ ṣe pé kàkó sọ́pà fẹ́ ṣe oúnjẹ, kàkó sọ́pà fẹ́ ṣe, mélòó làwọn ta fẹ́ ṣe?
Ṣé ẹ rò pé bóyá àwọn olóṣèlú ẹgbẹ́ wọn náà ni ó ń pè pé irú nǹkan báyìí ní kẹ́ ṣe fún wọn? Torí àwọn olóṣèlú lẹ́yìn ìjọba ìbílẹ̀ gbé káàkiri, wọn tán náà máa sọ pé àwọn náà ń ṣojú ìlú. Ṣé ẹ rò pé àwọn náà ń sọ fún ìjọba pé ìrẹsì náà nílò, àgbàdo náà nílò?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn olóṣèlú yìí náà ni, àwọn náà ni wọ́n ṣe, àwọn òyìnbó máa ń pè ní due diligence. Ká tó ṣe nǹkan, ká wò pé báwo la ṣe lè ṣe tó a tá a máa tó máa ní, tó bá ní àǹfààní tó yẹ kó ní. Ẹ tún máa wo ṣẹ́rí nínú nǹkan tá a tún sọ yìí, àwọn náà tún máa gbé nínú ẹ̀ o.
Àwọn wo?
Àwọn ìjọba tá à ń sọ yìí wípé
Bí àpẹẹrẹ ń sìn.
Bí àpẹẹrẹ.
Bíi 200,000
Thousand tó fẹ́ fún aráàlú yẹn ń sìn, àwọn tí wọ́n tún wà ní Mi sọ àwọn tó àwọn Àwọn tí wọ́n wà ní tí wọ́n fi sí Àwọn alákòóso yẹn, ó lè jẹ́ out of the 200, ó lè jẹ́ 100 náà tún máa gbé jáde.
Ṣèyí Mákindé náà tún gbénú ẹ̀. Àbí àwọn náà máa gbé? Tán fi sí díẹ̀.
Ṣẹ́gi nínú 100 tó bá tún gbé jáde yẹn náà, ó lè jẹ́ 50,000, 20,000, ó tún máa lọ sílé wọn, àwọn èèyàn wọn, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn iye kan wọn ló tún máa wá kó tó wá dọ́dọ̀ aráàlú gangan.
Ẹ jẹ́ ká wá wọ̀ ẹ́, ṣé palliative tó ń sọ, tó bá pẹ́ ọ̀rọ̀ oúnjẹ náà fẹ́ fi ṣe, ìgbà wo náà fẹ́ máa fún àwọn aráàlú lóúnjẹ sí? Àbí tó bá fún yàn ní 1 kilo rice, àbí kí náà pè, àpò rébété yẹn?
Bóyá dìríkà rice kan.
Bóyá bòdì rice kan ló kan gbogbo wọn. Ọjọ́ mélòó náà tó máa gbà kó tó gbé mi wá?
Gẹ́gẹ́ bí àwọn alága ìbílẹ̀ kọ̀ọ̀kan ṣe sọ, wọ́n ní àwọn máa máa ṣe periodic, ipa àwọn máa máa ṣe lóòrèkóòrè. Ṣùgbọ́n tá a bá wo ọ̀rọ̀ ìjọba wa, ìtorí ẹ̀ máa ń wà lára àwọn tó yẹ pé máa ń sọ pé mi ì tí fẹ́ tẹnu àbẹ́lú tẹ́ńbẹ́lẹ́kù tẹnu àbùkù bá ìjọba tó wà ní, because ìjọba yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
tẹnu àbùkù bá
Ìpèníjà tí wọ́n ní lórí ìyọ subsidy, ó lè jẹ́ kí ìjọba yẹn kó má tètè get it right.
owó epo.
Ṣùgbọ́n nǹkan táwa lára àwọn nǹkan táwa tó sọ ni pé ká ní ìjọba yìí náà bá ti jókòó dáadáa síwájú kí wọ́n tó gbàjọba tán, ti wò pé ó a fẹ́ yọ subsidy, ó tọ́ ká yọ, ṣùgbọ́n kí ni nǹkan tá a fẹ́ ṣé bàbá ṣe ń yọ yẹn, a máa make sure pé maybe a fẹ́ fúnra wa ní 3 months láti ṣe ọ̀rọ̀ refinery kó wà ń bẹ̀, ọ̀rọ̀ àwọn oko wa tí kò sálàáfíà ń bẹ̀, ká dá àlàáfíà padà gbogbo ibi táyẹ pé àwọn Ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ tí ó yẹ pé àwọn àgbẹ̀ wa wọn ò lè lọ sóko, bóyá ká kọ́kọ́ ṣe yẹn, ká make sure pé ká sọ fún àwọn state, àwọn gómìnà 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 ibi kí wọ́n lọ ṣègbìyànjú pé àwọn oko wọn, àwọn àgbẹ̀ wọ́n padà sóko.
Ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ káàkiri.
Then ọ̀rọ̀ refinery náà ká máa ṣe, because lára àwọn nǹkan tí a lè fi mú yangàn nílùú yìí, òun lọ̀rọ̀ ọ̀gbìn. Ọ̀rọ̀ ọ̀gbìn yẹn, òun la wá sákò, la wá dúró lórí oil, la wá dúró lórí ọ̀rọ̀ petrol nìkan. So lára àwọn nǹkan tó yẹ pé ìjọba yìí lè ṣe tó lè jẹ́ kí ìdẹ̀kùn dé bá aráàlú, òun náà ní láti mójútó ọ̀rọ̀ oúnjẹ, food security, wípé àwọn àgbẹ̀ wa wọ́n dẹ̀ padà sóko.
Ààbò gbọ́dọ̀ wà lórí ọ̀rọ̀ oúnjẹ.
Oúnjẹ ó gbọ́dọ̀ wà lórí ọ̀rọ̀ bá a ṣe ń gbìn, bọ́n ṣe ń ṣe, báwọn àgbẹ̀ ṣe ń ṣe, tó yẹ pé tá a ṣe ṣe tẹ́lẹ̀, tó yẹ pé ọ̀rọ̀ kòkó tó fi jẹ́ àmọ́ nǹkan tí wọ́n fi kòkó ṣe nínú ìlú ìnà tó fi kọ́ àwọn iléèwé bọ̀gìnì bọ̀gìnì, iléèwé táwọn bàbá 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 ńlá wa lọ, ọ̀rọ̀ àgbẹ̀ yìí náà fi ṣe náà. Kí wá ló dé lẹ́nìí tó yẹ pé àwa ò wá àwa tójú ọ̀nà yẹn mọ́, tó yẹ pé àwa ń wò pé a lè ṣe nǹkan míì? Lára àwọn nǹkan tó dá wa lálẹ́ lẹ́nìí òun ní pé nílùú yìí, gbogbo àwọn companies tó yẹ pé wọ́n ń ṣe wọ́n ń ṣe wọ́n ń ṣe oríṣi àwọn oríṣiríṣi wọ́n ti kó ìlú.
Wọ́n ń ṣe àwọn oríṣiríṣi nǹkan fún wa. Wọ́n ti kúrò nílùú. Ẹ ṣe rí pé ọ̀rọ̀ palliative yìí náà, tá a bá fẹ́ wò lára ọ̀rọ̀ tí ààrẹ sọ, ó ní pé wọ́n máa dá iṣẹ́ bíi mélòó sílẹ̀, bíi 58 million àbí 38, 30 million iṣẹ́. Èmi rò pé ó yẹ kéèyàn náà gbọ́ lára palliative. Ṣùgbọ́n iṣẹ́ tó fẹ́ dálẹ̀, iṣẹ́ náà dà báyìí?
Ọ̀rọ̀ iṣẹ́ yẹn, lára àwọn nǹkan tó ṣe pé ó yẹ kó máa jẹ́ ìpèníjà fún ìjọba tí a ní nísìnyí, láti òkè títí lọ sílẹ̀. Tá a bá wo election tá a ṣe kọjá yìí, a rí pé ipa àwọn ọ̀dọ́ nínú election yẹn kì í ṣe kékeré. Ṣùgbọ́n tá a bá wá wò ó, a rí pé lénìí ìjọba wa yìí, ẹ̀tọ́ tí wọ́n ṣe fáráàlú kéré.
Nípa
Nípa ìmójútó ìlú, Ó kéré.
Ṣé nìtàn ṣe wọlé náà ni ó ti
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká
Wọ́n ti sọ pé àwọn máa fún yín palliative, wọ́n sì pín rice jáde, wọ́n sì ti kó 5 billion jáde.
Ẹ tá bá wo àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn, a lè ṣe wípé báwo ni performance kìíní yẹn, báwo ni ló ṣe aráàlú.
ó ṣe dé ọ̀rọ̀ bóyá dé ọwọ́ aráàlú, Àwọn tó nílò ẹ̀ gangan, báwo ló ṣe débẹ̀?
Because àwọn ò ní evaluate wọn pẹ̀lú nǹkan táwọn sọ lẹ́nu. Wọ́n ti sọ, yes, but báwo ni, kí ni impact àwọn nǹkan yẹn láwùjọ wa? Because tá a bá wo àwọn ìlú kéré, àwọn ìlú ńláńlá, a máa rí pé social benefit yìí ó ń bẹ lóòrèkóòrè ni. Ìtọ́ máa ṣe fáwọn ọ̀dọ́ wà ń bẹ̀, ìtọ́ máa ṣe fáwọn àgbàlagbà wà ń bẹ̀, èyí tó máa ṣe fáwọn ọmọ iléèwé ó wà ń bẹ̀, èyí tó máa ṣe létò ìlera ó wà ń bẹ̀, èyí tó máa ṣe fún náà pé ọ̀rọ̀ ọ̀nà, ọ̀rọ̀ omi, ọ̀rọ̀ àwọn nǹkan kan tá à ń lò.
Ẹ jẹ́ ká wò báyìí sí ọ̀rọ̀ palliative lágbéyẹ̀wò, ìgbé ayé láti sọ ayé dẹ̀rọ̀ fáwọn aráàlú. Ẹyọ kan làwọn tẹnu mọ́, káfí lè kàn lẹ̀, oúnjẹ ni wọ́n tẹnu mọ́. Kí wàá fi lè gbà, kí ni àwọn nǹkan míì tó yẹ pé kán tiẹ̀ mójú kúrò lọ́rọ̀ pa afápín rẹ̀ kán mójú kúrò? Kí ni àwọn nǹkan míì? Wọ́n ti dárúkọ oúnjẹ, àwọn nǹkan míì wò lẹ rò pé wọ́n lè fi kún palliative tó máa fi kárí ká fi kásẹ̀ tó ńlẹ̀ láàárín ìṣẹ́jú kan?
Ẹ ṣé gan lóòtú. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́.
Oúnjẹ, ìpèsè iṣẹ́
fáwọn ọ̀dọ́. Ṣẹ́rí táwọn èèyàn bá ń ríṣẹ́ ṣe, ọ̀rọ̀ oúnjẹ, àwọn náà lè máa bọ́ra wọn.
Wọ́n lè máa bọ́ra wọn.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀.
Ẹ̀kẹta la fẹ́ bọ̀. Oúnjẹ níjọba ti sọ.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀.
Iṣẹ́.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni nǹkan àlùmọ́nì tìlú, kíjọba bá wa ṣe infrastructure development, ọ̀rọ̀ ọ̀nà kan bá wa ṣe.
Infrastructure
Tọ́nà bá da, àìmọye àwọn èèyàn tó máa ríṣẹ́ ṣe. Tíná bá da, àìmọye àwọn èèyàn tó máa ríṣẹ́ ṣe.
Ó di mẹ́rin, iná,
Tómi bá wà tómi bá wà, àìmọye àwọn ìgbésí ayé á rọrùn fáwọn èèyàn. Kò ní pé ó dìgbà táwọn, in fact, wọ́n máa sọ pé ìjọba fẹ́ pín ìrẹsì gan àwọn, because ó ń ṣiṣẹ́ kò ní sáyè láti lọ.
Wọn ò ní fẹ́ lọ.
Péréte làwọn èèyàn tó máa ráyè lọ. Ṣùgbọ́n gbà tí kò síṣẹ́, tó máa sọ pé wọ́n pèsè
Wọ́n fẹ́ pín 1,000, 3,000 yà síbẹ̀, ṣé ọ̀tẹ̀ra wọn mọ́lẹ̀?
Ifá wọn máa tẹran wọn mọ́lẹ̀ wọn. Ifá àìmọye táwọn tó ń fi belt táwọn sójà, táwọn ọlọ́pàá tó tún ná wọn lórí pé kò sóúnjẹ, pé wọ́n fẹ́ gbajálá ìrẹsì, ẹ̀wà, wọ́n tún ná wọn lórí.
Tó tún ná wọn lórí oúnjẹ. Lára nǹkan táwọn èèyàn sọ tán fi sọ, àwọn kan ní kán tọ́jú arúgbó, kan ní kán tọ́jú widow, kán kọ́ tọ́jú, kán kọ́lé ìwòsàn àti sọmọ́rọ̀, gbogbo ẹ̀ náà lẹ ti sọmọ́rọ̀. Kí wàá ní ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ gba àwọn aráàlú pé àti ẹ̀yin aráàlú, mo fi ṣe ẹ̀yin jẹ́, wọ́n dẹ̀ ti sọ lára nǹkan tẹ́yin náà sọ. Ìmọ̀ràn wo la fẹ́ gbà báyìí níbi tá a dé yìí káfi kásẹ̀ ńlẹ̀?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan lóòtú. Mo fẹ́ rọ gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé Nàìjíríà yìí, Nàìjíríà máa dá o. Ọwọ́ oníkálukú wa náà dẹ̀ ló wà. Èyí táwa náà fi ń ṣẹra wa ó pọ̀. Tán bá sọ fún wa pé tẹ́ bá lọ, àwọn tó ń ta ráìsì yìí, wọ́n ń ta àwọn nǹkan yìí ní ó wọ́n. Tẹ́ bá tún wá lọ wo nǹkan tí wọ́n fi ń tà á, wọ́n ti gbà ń sàlẹ̀, wọ́n ti gbà ń dì, tó yẹ pé ẹni tó bá sọ pé òun ra ẹni tó ra ráìsì kóńgò bébí Dìríkà kan ọ̀ dìríkà méjì láti bọ́mọ, á wá di pé nǹkan tó rà gan ò tó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n ti gbà ń sálẹ̀. Ẹ̀ tún ṣọ́ọ̀tì gbẹ̀yìn ni. Dìríkà kan.
Ìtawà gan fi ń ṣera wa ó pọ̀. So ká nífẹ̀ẹ́ ara wa, ká sì rànra wa lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. So ó máa ọ̀rọ̀ a máa ní Nàìjíríà yìí máa dáa tá a bá rànra wa lọ́wọ́, tá a sì ṣe, tá a sì ń
Ọjọ́ ọ̀la tó dára ní Nàìjíríà máa dáa tó. Ká sòótọ́ pẹ̀lú tá à ń ṣe.
Pẹ̀lú ra wa.
Wọ́n ní Nàìjíríà yóò dáa, Nàìjíríà yóò rọrùn, yóò tùbà, yóò tùṣẹ́. Ìyẹn ní àlejò mi, Ọ̀gbẹ́ni Táíwò Bákàrè, tí wọ́n fi kánlẹ̀ fún wa pé ká sòótọ́ nínú gbogbo tí a bá ń ṣe, kí ìjọba kan gbìyànjú kan mọ́wọ́ kúrò lọ́rọ̀ pé wọ́n ṣe ń ṣe lẹ́yìn wá lànà tí máa tẹ̀síwájú láti máa ṣe, kán gbé ọ̀nà àrà, ọ̀nà ọ̀tun míì jáde, kán ní àkọsílẹ̀ tó péye. Ìyẹn náà máa fi lè pín palliative sọgbàdẹ̀rọ̀ èyí tí wọ́n fẹ́ ṣe fáráàlú, ìyẹn náà fi máa pín. Àwọn á ní pé sọgbàdẹ̀rọ̀ wà nípele lẹ́lẹ́ka ẹ̀ka gẹ́gẹ́ bí ẹ̀yin aráalé bẹ́ẹ̀ ṣe ti fi ṣọwọ́, òun náà làwọn náà ti sọ. Ẹ á nírí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Akin púpọ̀ tá a tún pè yín tẹ̀sí jẹ́ wa. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀ sà. Ẹ lórí ètò Ká Sálàyé mi náà dágbére ní ti báyìí. Wọ́n á kí mo dúpẹ́ lọ́gbọ̀n tàjọ́ ṣàpapọ̀ nílé àgọ́dọ̀. Ẹ kú sùúrù mi nílé àti lóko àti gbogbo tí ẹ ti ń wò wá. Ọlọ́ọ̀bẹ Elédùmarè yóò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dùn jù báyìí lọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.